A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ẹ káàsán, kúrò lẹ́ka lẹ́nu gbogbo àtẹ́ bá wò mí one by two. Ṣàlàáfíà ni mo bá yín. Please continue to subscribe and God will continue to bless you. Ibi like some àwọn èèyàn míì nísìn, ibi tí wájú kọ sáwọn ẹlòmíì, ẹ̀yìn ni ó kọ sí ẹlòmíràn. That is just life. That's life. That's life. Bí àwọn kan ṣe ń kígbe pé àwọn máa ń tètè dà, bẹ́ẹ̀ ni àwọn kan sọ pé àwọn máa ń pẹ́, ẹ bá mi wá solution sí ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. But whatever position tó bá find ara rẹ̀, appreciate it. Tó bá rí pé problem ni, look for solution. Ṣó yé yín bẹ́yẹn? Ṣó yé yín? Ẹ look for solution. So but nísìnyìí mo fẹ́ discuss mo mọ̀ mọ́ pẹ́, èyí tó fara pẹ́, èyí tó jẹ́ problem níbẹ̀ òun ni mo fẹ́ discuss. Mo mọ̀ mọ́ pẹ́ wá identify. Mo mọ̀ mọ́ pẹ́, ṣé ò ń lo nǹkan ni? Ṣé ó ní kankan tó ń lò tó mọ̀ fi ń pẹ́? Ó pẹ́ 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 45 minutes, ó pẹ́ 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 1 hour. Sógun láyé ni. Ẹ dákun, kí la fẹ́ dó tá ní kílẹ̀ mọ̀ mọ́? Kí là ń dó tá ní kílẹ̀ mọ̀ mọ́? Bí àwọn kan ṣe ń complain pé àwọn èèpẹ́, bẹ́ẹ̀ náà ni pípẹ́ yìí gan dangerous, pípẹ́ yìí gan ó bad, pípẹ́ yìí gan ó nìyàn lára. Ṣe kọ́tẹ́ ṣe dìde. Yes, ẹ èyí tó bá ti di pé ó kọjá 10 minutes, ó worse jù ní ẹ, ó worse jù 10 minutes. Ẹ dákun, ó jẹ́ bí ice cream? Tó jẹ́ bí ice cream ni. Ìwọ tó bá rí pé o ti ń pẹ́ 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 pẹ́, you need to look for solution. You need to look for solution láti ṣe pé kí ni kó tún wá bí èyí tó ti mọ̀ ṣe sharp sharp, nítorí pé kí ni? Rántí pé ọmọ èèyàn ni lẹ́ ń gbo, kì í ṣajá. Ọmọ ènìyàn lẹ́ ń gbo. Dẹ̀kí tó di pé mo wá lọ sí pé ọmọ ènìyàn lẹ́ ń gbo, kì í ṣajá yẹn, ẹ máa check, ẹ máa identify pé ìyàwó mi tí mò ń gbòǹgbòkúgbò báyìí, ṣó like ẹ̀? Tó bá yẹ pé àwọn obìnrin tó like ẹ ní, alhamdulillahi, ẹ mọ bá rí àníyàn yín lọ. Àmọ́ tó bá yẹ pé obìnrin tó like ẹ ní, ẹ dákun, ẹ wá solution sí, because irú àwọn obìnrin yẹn, tẹ́ ẹ bá ń pè wọ́n, wọ́n máa sá fún yín o. Àìfàìmọ̀ kó máa dijọ́ kan, obìnrin yóò ti sá kúrò, ó ti lọ sí ilé bàbá rẹ̀. Obìnrin yóò ti sá lọ ilé bàbá rẹ̀ torí ìgbó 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 yìí ó ti pọ̀ jù. Gaskiya, àwa la sọ wípé ẹ mọ̀ sáfọ́kọ yín, àmọ́ eléyìí ó fẹ́ lè jo agbára tètè mi lọ. Ìwọ ọkùnrin tó bá fà ara rẹ nínú position báyìí. Ok, àwọn olóyìnbó wọ́n pe kinní kan, wọ́n sọ pé ìwọ tó bá ní tí nǹkan ọmọkùnrin rẹ bá dúró tó le fún 4 hours, ó ti di problem o. Tó jẹ́ pé líle yẹn gan, bó bá dà gan, kò ní wálẹ̀. Ìgbádùn kan ló wà o, hospital ló yẹ kó lọ o. Kí ni àwọn olóyìnbó ń pe kinní yẹn náà? Wọ́n ń pè ní priapism. Priapism, priapism disease ni tó ń affect nǹkan ọmọkùnrin. Ó nà ní 4 hours. Nǹkan tó bá ti kọjá, kódà kó mọ̀ tó 4 hours, nǹkan bá ti nà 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 tó tí kò ní máa ròyàn náà, ó máa máa ròyàn náà, ó máa máa ròyàn náà. Ó sì ẹ̀bà ni kò bàjẹ́. Ṣóyè yín? Ó bà ní kò bàjẹ́. Ẹ̀yin bu ẹ̀ tẹ́ bá wà lábúlé, tẹ́ bá ń gbọ́ program yìí, kò sí nǹkan méjì ju pé ìwọ tó bá mọ̀ pé o wà lábúlé, wàá wá wá sí capital, wàá wá lọ sí general, wàá wá béèrè àwọn tí wọ́n sábà máa ń dárúkọ yìí náà ni wọ́n bẹ̀ àṣe. Ìwọ tí kìnìyẹn ó nà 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 wákàtí 2, wákàtí 3, wákàtí 4, àrímá wákàtí 5, ṣé kò ní máa ru ẹ? Ó máa máa ròyàn náà, ó máa máa dùnyàn náà. Tó yẹ yín? Ó máa máa dùnyàn náà. Tó bá jẹ́ pé natural ni, because this particular one I'm talking about, wọ́n ní natural ni, natural ni, natural tó wá dúró, tó wà lelelelele, tó nà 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 ẹ́, ó nà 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 2 hours, 3 hours, it's time to visit the hospital. It is time to visit the hospital. Bí wọ́n dà náà kò yẹ wálẹ̀.
Bí wọ́n dà náà kò wálẹ̀, kódà kí wọ́n tẹ̀ mọ́sẹ̀ kankan náà, bó bá nà báyìí, bó ṣe nà kú náà nìyẹn, tó nà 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 nà, tó ro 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 ro, wọ́n gbé epo sí, wọ́n gbọ́ oríṣiríṣi, wọ́n gbọ́ òróró sí, wọ́n mọ̀ gbọ́n ẹ̀rọ sí. Kò nídìí epo, kò nídìí gbogbo ẹ̀rọ léwu. Hospital ni solution wà tí wọ́n máa ṣe sí i. Ṣó yé yín? Solution wà tí wọ́n máa ṣe sí. Irú solution tí wọ́n máa ṣe sí i òun ni pé, irú solution tí wọ́n máa ṣe sí ni pé àwọn yẹn náà ni o, àwọn this particular urologist tá à ń sọ yìí, mo sọ pé ẹ ṣáà wò mí dáadáa, ẹ ṣáà rí mi dáadáa báyìí. Àwọn tá à ń sọ yìí, àwọn urologist tá à ń sọ yìí náà ni ó ní bí wọ́n ṣe máa cut bó ẹ tí wọ́n máa fa ẹ̀jẹ̀ kúrò, bóyá ẹ̀jẹ̀ ti pọ̀ jù ní side ibẹ̀ yẹn ni. Ó ní bí wọ́n ṣe máa reduce the blood tó ń flow sí that particular place. Wọ́n á reduce the blood yẹn tó yẹ yín. So eléyìí dẹ̀ ni ó need a kind of small surgery. Àwọn yìí náà ló máa ṣe, àwọn urologist náà ló máa ṣe. Òun mo fi sọ yìí pé no matter the position yẹn, tẹ̀sán pé ẹ kíní mi tètè dà, mi tètè dà, mi àbí mo mọ́ tètè dà, mo mọ́ tètè dà, mo mọ́ tètè dà. Ok, ṣé èyí tó nà wọ́n 4 hours, 3 hours, òun ló fẹ́? Ìwọ̀nba tọ́lọ́run bá ti fún ẹ, alhamdulillahi. Ẹ àwọn obìnrin kan gan, wọn ò gbádùn kí wọ́n máa jàn wọ́n jàn wọ́n jì wọ́n jì wọ́n jì wọ́n, ò ní kó gbádùn ẹ̀, wọn ò gbádùn ẹ̀. Ìwọ̀nba, ṣókí lọ́bẹ̀ oge, ṣókí ó ní ọbẹ̀ oge. So ìwọ tó bá fún ara ẹ̀ yìí in this kind position, tó jẹ́ pé ṣíṣe ló nà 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 nà, ló ru ẹ ru ẹ ru ẹ ru ẹ ru ẹ, bó ṣe ń tọ́ epo sí i, ló ń tọ́ àdín sí i, ló ń tọ́ kinní kan sí i, rárá, tó dẹ̀ jẹ́ pé kinní is persistent, ó jẹ́ problem tó jẹ́ pé ó sábà máa ń ṣe ẹ́, please visit the specialist for it in the general hospital. Visit the specialist for it. I hope ẹ understand ọ̀rọ̀ tí mò ń sọ. So many things ló lè cause irú position báyìí, irú kan báyìí. Ó lè jẹ́ pé oògùn kan wà tẹ́ ń lò, medications kan wà tẹ́ ń lò, tó yẹ pé medications kan wà tẹ́ ń lò tí ẹ notice pé kíní ó better. It is either you reduce that medication to the barest minimum or ẹ tiẹ̀ ló mọ́ ìyẹn kan. Then ọtí máa ń cause ẹ̀. Ọtí, ìwọ tó bá ti di pé ó ń fún ẹ ní this kind of thing, please reduce the ọtí, àbí kò tiẹ̀ mọ́ lò mọ́. Àti drug abuse, ṣó yé yín? Àti drug abuse. So gbogbo tó bá find ara rẹ, so many things may cause it, but tó bá rí, tó bá notice kínní kò sí gbádùn bẹ́ẹ̀, ẹ̀ powerful ní mí rárá, ṣókí lọ́bẹ̀ oge. Tó bá ti ju pé o ṣe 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 1.5 hour nǹkan bẹ́ẹ̀, o ṣe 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 1.5 hour nǹkan bẹ́ẹ̀, o ṣe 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 o dà, tó dẹ̀ wá jẹ́ lemọ́ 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 lemọ́, you need to visit the hospital. So ká tó di pé mo parí program yìí, ẹ mọ́ gbàgbé adùnyùngbàyùngbà. You understand? Wọ́n sọ kíní kan wà tí wọ́n máa ń sọ, wọ́n ní àgbo òfìfo ló ń dún gbọ́nrán gbọ́nrán gbọ́nrán. Mo believe pé ìwọ̀nba tí mo sọ yìí, ó yẹ kẹ́ ẹ ti grab your copy. So many people wọ́n ti rà lọ́dọ̀ wa, wọ́n dẹ̀ ń kọrin ọpẹ́, wọ́n ń kọrin ayọ̀. Ìwọ náà o lè kàn sí mi tó yẹ jẹ́. Kí tó parí fídíò yìí, kí tó parí fídíò yìí, ẹ jọ̀ọ́, níjọ́ wo mo drop fídíò kan, mo sọ wípé ìwọ tíyàwó rẹ tó bá ń sá pé kẹ tẹ̀ sáwà yìí, yóò bá mi ò yáwó èèyàn o, èmi ò tẹ̀ sí mi ò mí pé ẹ báyìí o, ẹ kàn sí wa ká bá yín wá solution kíyàwó yín mọ̀ tẹ̀lé yín sharp sharp. Kíyàwó, yes, adùnyùngbàyùngbà náà ni. Èmi ò sọ pé oògùn abẹnú gọ̀ǹgọ̀ o, èmi ò sọ pé bóyá love potion. Adùnyùngbà tíyàwó rẹ̀ bá bẹ́ẹ̀ lónú ẹ̀, èyí tó sọ pé òun ò ṣeun, kò mi ṣe mi ṣe mi gbádùn ẹ̀, kò ní sí nínú ọ̀rọ̀ rẹ̀. Ó máa máa gbádùn ẹ̀ ni, ó máa máa gbádùn ẹ̀ ni. Mo pè ní adùnyùngbàyùngbà. Ẹ má dẹ̀ gbàgbé black seed strength. Kódà tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ strength náà, ẹ lè wà kẹ́ mọ́ kó o gbọ́ ẹ̀ jẹ, kẹ́ mọ́ ní àjẹsára bíi ti black seed. Last thing at night, ẹ kàn dá, ẹ kàn mú. Tẹ́ bá mú, ọkàn yín ó balẹ̀ pé àgbogbo nonsense tí mo ti jẹ, mo mọ̀ tí mu black seed sí, kò sí wàhálà, ara rẹ̀ ó dẹ̀ le. Ìgbà tí malaria bá mú ẹ, wàá kàn ra wá paracetamol, kò lè, àárẹ̀ ò lè dẹ̀ dùbúlẹ̀ tó bá ti ń lo black seed yẹn. So tẹ́ bá nífẹ̀ẹ́ sí o, ẹ kàn sí mi. Ṣó yé yín? Ẹ kàn sí mi. No, o lè má lè oore ọ̀fẹ́ láti type number mi torí mò ń lo smaller thing, smaller device láti ṣe production yìí, but nínú comment box or níbi description box, ẹ máa rí nọ́mbà mi. Ṣó yé yín? Or others, àwọn audio, àwọn fídíò mi míì, ẹ máa rí nọ́mbà mi bẹ́ẹ̀, kẹ́ ẹ kàn sí mi. Ṣó yé yín? Lórí Well, let me even say lórí 07015100651, 07015100651. Ó dìgbà kan náà, bye for now. Ẹ̀yin tèmi ọ̀wọ́n, ẹ mọ́ gbàgbé, ẹ̀yin tẹ́ ẹ̀ wò for the first time, please subscribe. Hear me? Subscribe. Hear me? Subscribe. Bye.